Afternoon. This is the news on Dominion Television, Ibadan. First, the headlines. Federal government hails European Union decrying USAID funding cut. The foreign scene, death toll from Dominican Republic nightclub tragedy hits 184. Declines Beijing's offer to fight against United States tariff. And in sports, Zamalek fans demand Peseiro sack after CAF Confederation Cup exit. Now the news in detail. The federal government and stakeholders have applauded the European Union for funding a project aimed at advocating the rights of persons with disability in the wake of the halt in funding by the United States Agency for International Development. Gave the tributes at the official launch of the Disability Rights Advocacy Project for Inclusive Development, a three-year initiative co-funded by the EU in collaboration with the Christian Blind Mission held in Abuja. It was with newsmen on the sidelines of the event, the Executive Secretary of the National Commission for Persons with Disabilities, Ayuba Barki, described the project as a welcome development. The National Identity Management Commission has cautioned Nigerians against disclosing their national identification numbers to unauthorized individuals or organizations in exchange for monetary compensation. It was noted in a statement issued yesterday by the head of corporate communications of the commission, Dr. Kayode Adegoke. He said the illegal activity had been brought to its attention and that arrests had already been made in collaboration with security agencies. The warning followed reports that some residents in Anambra State were being lured to submit their NINs for money, a practice the commission described as illegal and punishable under the NIMC Act number 23 of 2007, the Data Protection Act and the Cybercrime Act. Now, the presidential candidate of the Labour Party in the 2023 election, Peter Obi, has stated that Nigeria is collapsing, charging the opposition to speak up against bad governance in the country. He mentioned this at the National Executive Committee meeting of the party in Abuja yesterday, condemning the level of poverty and hardship Nigerians are facing. Peter Obi said that things have gotten bad and it is time to stand together for the right things, starting from the Labour Party. Now, former President Muhammadu Buhari has called on governors under the All Progressives Congress to embrace a leadership style centered on the needs and welfare of the people. He stated this at a meeting with the Progressive Governors Forum in Kaduna, describing leadership as both a challenge and an opportunity, urging the governors to strike a balance for national progress. In his remarks conveyed by spokesperson Garba Shehu, Buhari expressed satisfaction with the performance of the APC governors and encouraged them to remain committed to Nigeria's development, and also stressed the importance of integrity in public service, noting that he left office in 2023 with the same personal assets he had when he became president in 2015. Now on the foreign scene, authorities have said that the death toll from the devastating roof collapse at a popular nightclub in the capital of the Dominican Republic has hit 184. Head of the country's Emergency Operations Center, Juan Manuel Mendez, said at a press conference that they would not abandon anybody and added that emergency crews would continue to work until the last body was found, stressing that hopes of finding more survivors under the rubble were diminishing as no one had been pulled out alive in more than 24 hours. Now, Australia has declined Beijing's proposal to work together to counter United States tariffs, saying instead it will continue to diversify its trade and lower its reliance on China, its largest trading partner. Prime Minister Richard Marles disclosed this to newsmen today and said that Australia would build its economic resilience by strengthening trade ties with the European Union, Indonesia, India, Britain and the Middle East. And talking sports, Zamalek fans have demanded the immediate sack of head coach Jose Peseiro following the club's elimination from the CAF Confederation Cup. Defending champions were ousted from the competition by South African club Stellenbosch yesterday and entered the quarterfinal second leg tie with a slight edge after a goalless draw in Cape Town last week. Nduli, however, stunned the White Knights with a winning goal 11 minutes from time. You can visit our website to listen to us live and interact with us. You can also follow us across our social media platforms on Facebook and Instagram, TikTok, YouTube and LinkedIn at Dominion Broadcasts and at Dominion Casts.
And that ends the news at 1. Thank you very much for watching. My name is Ronke Giwa Onafuwa. Good afternoon.
Welcome to Dominion Broadcast House, your channel of choice, with the best stories and the best songs, where inspiration meets entertainment.
From powerful stories to thought-provoking conversations, we bring you content that informs, entertains, and transforms.
Catch top-notch entertainment, including movies, talk shows, and insightful programs curated just for you.
Looking for cutting-edge documentaries, exclusive interviews, and lifestyle shows that matter? We have got it all.
Stay ahead with the latest trends, inspiring success stories, and must-watch TV moments only on Dominion Television.
Join a community that celebrates excellence, innovation, and African storytelling at its finest.
Don't miss out. Subscribe to our YouTube channel. Follow us on all our social media platforms and watch Dominion Television today.
Welcome to Dominion Broadcast House, your channel of choice, with the best stories and the best songs, where inspiration meets entertainment.
From powerful stories to thought-provoking conversations, we bring you content that informs, entertains, and transforms.
Catch top-notch entertainment, including movies, talk shows, and insightful programs curated just for you.
Looking for cutting-edge documentaries, exclusive interviews, and lifestyle shows that matter? We have got it all.
Stay ahead with the latest trends, inspiring success stories, and must-watch TV moments only on Dominion Television.
Join a community that celebrates excellence, innovation, and African storytelling at its finest.
Don't miss out. Subscribe to our YouTube channel. Follow us on all our social media platforms and watch Dominion Television today.
Welcome to Dominion Broadcast House.
Ẹ káàsán o. Ìròyìn la mú wá fún yín láti iléeṣẹ́ móhùnmáwòrán Dominion Television tá a kalẹ̀ ságbègbè Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Abọ́ládé Sodiq Abíọ́lá lórúkọ mi. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá jákèjádò àgbáyé o. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó jẹyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ti gbé òṣùbà káre fún àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù lórí bí wọ́n ti pé àwọn ti ṣetán láti ṣe agbátẹrù fúnrànlọ́wọ́ àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún láwùjọ lórílẹ̀-èdè wa ní àyín. Láti ilẹ̀ òkèrè, àwọn èèyàn tó ti gbẹ́mìí mì níbi àjálù ilé ijó ńlá kan eléyìí tó dà wó lulẹ̀ nílẹ̀ olómìnira Dominican ni wọ́n ti tó 184 báyìí. Lẹ́ka àròyìn eré ìdárayá, àwọn olólùfẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zamalek lórílẹ̀‐èdè Egypt ti pè fún ìfipòsílẹ̀ akọ́nimọ̀ọ́gbá wọn Jose Peseiro lẹ́yìn tí ikọ̀ ọ̀hún jákulẹ̀ nínú ìdíje tí wọ́n ń gbá nílẹ̀ adúláwọ̀ tí wọ́n pè ní Confederation Cup. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń gbọ́ wá. Ìjọba àpapọ̀ lẹwa Nàìjíríà àti àwọn tọ́rọ̀ kàn lẹ́ka àkóso ìlú ni wọ́n ti gbé òṣùbà káre o fún àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù lórí bí wọ́n ti kéde pé àwọn ti ṣetán láti ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n fún àwọn èèyàn tí wọ́n ní ìpèníjà ẹ̀yà ara nílẹ̀ wa Nàìjíríà, pẹ̀lú bí àjọ ilẹ̀ Amẹ́ríkà ṣe ti kéde pé àwọn ti yọwọ́ yọ ẹsẹ̀ kúrò nínú ṣíṣe agbátẹrù fún ètò ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló jẹyọ níbi ìpàdé kan èyí tó wáyé tó pa àwọn tọ́rọ̀ kàn lẹ́ka mímójútó àwọn èèyàn tó ní ìpèníjà ẹ̀yà ara níbi ìpàdé oníwákàtí 3 tó wáyé láyé àná nílùú Àbújá ti ṣe olúùlú ilẹ̀ yìí. Ẹni tí í ṣe akọ̀wé àgbà fún àjọ tó mójútó àwọn èèyàn tó ní ìpèníjà ẹ̀yà ara nílẹ̀ yìí, Àyùbá Bọ́kì, wá dúpẹ́ lọ́wọ́ àjọ ìṣọ̀kan ilẹ̀ Yúróòpù pẹ̀lú ọwọ́ àánú àti ọwọ́ rẹ̀ èyí tí wọ́n nà sí àjọ ọ̀hún tó wà nílẹ̀ wa Nàìjíríà, pàápàá jùlọ lákòókò tí àjọ ilẹ̀ Amẹ́ríkà ti yọwọ́ yọsẹ̀ kúrò níbẹ̀. Ẹ̀wẹ̀, àjọ tó mójútó káàdì ìdánimọ̀ nílẹ̀ yìí, the National Identity Management Commission, òun ni wọ́n ti lu aago ìkìlọ̀ báyìí ó sì ti tòlórí tẹ̀lẹ́mù àwọn èèyàn ilẹ̀ yìí láti yàgò fún ìwà títà tàbí yíyọ̀ǹda òǹkà bòńkẹ́lẹ́ ìdánimọ̀ wọn fún àwọn ọ̀bàyéjẹ́ kan eléyìí tí wọ́n ń gbé owó kiri tí wọ́n ń rà á lọ́wọ́ àwọn ọmọ bíbí ilẹ̀ Nàìjíríà báyìí. Nínú àtẹ̀jáde tí olórí lẹ́ka ìbáraàlú sọ̀rọ̀ fún àjọ tó mójútó káàdì ìdánimọ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Káyọ̀dé Adégòkè fi léde lónìí ni wọ́n ti sọ di mímọ̀. Wọ́n jọ di mímọ̀ wípé bíná bá dé olóko mọ̀jàlámọ́ délé wí o. Wọ́n ní ròyìn ti fi tó àwọn létí pé àwọn ọ̀bàyéjẹ́ kan ti bẹ̀rẹ̀ sí ní ra káàdì ìdánimọ̀ àti òǹkà bòńkẹ́lẹ́ lọ́wọ́ àwọn èèyàn ní ìpínlẹ̀ Anambra. Àmọ́ ṣá wọn pé ọwọ́ ti bá àwọn kan eléyìí tí ajé wa ìbàjẹ́ ọ̀hún tó sì mọ́ lórí. Àwọn á kìlọ̀ fún àwọn èèyàn ilẹ̀ yìí láti kọtí ọ̀gbọ́n yìí sí àwọn èèyàn tí wọ́n lè lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba òǹkà ìdánimọ̀ bòńkẹ́lẹ́ lọ́wọ́ wọn. Pẹ̀lú bó ṣe jẹ́ wípé ìwà ọ̀hún ó tako abala 23 tó jẹ́ ti ìwé òfin ẹ̀sùn ọ̀daràn ti àjọ tó mójútó káàdì ìdánimọ̀ lórílẹ̀‐èdè yìí tọdún 2007. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2023, Peter Obi, ló ti ṣàlàyé wípé odò tí ń gbé arèrè lọ báyìí o lẹ́ka ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí, léyìí tó túmọ̀ sí wípé ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ àti òṣì àti ìṣẹ́ ti àwọn èèyàn ní ìmọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Peter Obi ló sọ̀rọ̀ náà di mímọ̀ lákòókò tó ń kópa níbi ìpàdé ẹ̀ka àkóso àgbà ẹgbẹ́ òṣèlú Labour Party lólú iléeṣẹ́ ẹgbẹ́ náà nílùú Àbújá. Ó pé inú òun ò dùn sí òṣì àti ìṣẹ́ eléyìí tó ń ti àwọn èèyàn léèmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n gbọ́dọ̀ tètè sọ̀rọ̀ tako ìjọba tí ń bẹ lóde yìí kí wọ́n lè já mi lápọ̀n tí ò yọ̀ dá mi lákàná. Ẹ̀wẹ̀, ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ wa Nàìjíríà Muhammadu Buhari ti ké sí àwọn gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ yìí láti ṣe àmúlò àti àwòkọ́ṣe ìjọba tó dáa àti olórí tó mú yányán eléyìí tí yóò mójútó ìgbáyégbádùn àwọn èèyàn ní ìpínlẹ̀ rẹ̀. Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà di mímọ̀ níbi ìpàdé èyí tó ṣe papọ̀ pẹ̀lú àwọn gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Kaduna láyé àná. Ó wá rọ àwọn gómìnà láti rí i dájú wípé ọ̀pákùtẹ̀lẹ̀ rí tó ní ṣe pẹ̀lú ìtẹ̀síwájú àti ìdàgbàsókè tí wọ́n gbé ẹgbẹ́ òṣèlú APC lé nílẹ̀ yìí iná ni wọ́n ń ṣe àmúlò ní gbogbo ìgbà o. Nínú ọ̀rọ̀ míì tí agbẹnusọ Muhammadu Buhari Garba Shehu fi léde níbẹ̀ tó ti ṣàlàyé pé inú Muhammadu Buhari dùn lórí bí àwọn gómìnà tí wọ́n jọ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ṣe ń ṣe dáadáa ní ìpínlẹ̀ kó wa wọn.
Ó wáá fi kún pé ó kù báyìí ní ìbọn ró kí wọ́n sì máa tẹ̀síwájú láti rí wípé ìgbáyégbádùn aráàlú ní ìpínlẹ̀ tí wọ́n ti ń ṣe olórí iná ló jẹ wọ́n lógún, àti pé ó ní kí wọ́n sọ ìwà ọmọlúàbí di ẹ̀wù kí wọ́n gbé wọ̀ láti rí wípé wọn kò kó owó òlu jẹ tàbí tọwọ́ bọ àpò àsùnwọ̀n ìpínlẹ̀. Ó nítorí fún odidi ọdún 8 gbáko tóun lò gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí, òun kò dá tí kì í ṣe tòun pọ̀ mọ́ tòun. Ó ní àti wípé ìwọ̀nba dúkìá tóun kó jọ kó tó di ọdún 2015 tóun wọlé gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà iná lòun kó kúrò nígbà tóun fi olú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà ní ìlú Àbújá sílẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Ẹ̀wẹ̀, ìṣẹ̀lẹ̀ àjálù ńlá eléyìí tó ní í ṣe pẹ̀lú ilé ijó ńlá eléyìí tó ṣàdédé dàwó lulẹ̀ nílẹ̀ olómìnira Dominican ni wọ́n pe àwọn èèyàn tó gbẹ̀mí mì níbi ìjàmbá ọ̀hún, ó ní wọ́n ti tó bíi 94 báyìí o. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè náà, Juan Manuel Mendez, ṣe ṣàlàyé níbi ìpàdé oníròyìn pàjáwìrì tó wáyé lólú ilẹ̀ ọ̀hún láyà òní. Ojú òdì mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó bani lọ́kàn jẹ́ gbà ó náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àti pé láti bíi wákàtí 24 táwọn ti ń fa ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n tẹ̀rì sínú ẹ̀bìtì ilé ọ̀hún tó wó lulẹ̀, kò tí ì sí ẹnikẹ́ni táwọn gbé jáde láàyè nínú àwọn èèyàn náà. Lẹ́ka ròyìn eré ìdárayá, kó tó di pé àmọ́ tẹ̀síwájú lẹ́ka ròyìn eré ìdárayá, ròyìn mìíràn láti orílẹ̀-èdè Australia. Ìjọba orílẹ̀-èdè Australia ó ní wọ́n ti ṣàlàyé wípé àwọn kò ní tọwọ́ bọ ìwé àdéhùn tuntun míì o pẹ̀lú àwọn aláṣẹ ìlú Beijing tí ṣe olúùlú orílẹ̀-èdè China, pẹ̀lú bí wọ́n ṣe ké sí orílẹ̀-èdè Australia láti bá wọn tọwọ́ bọ ìwé àdéhùn tuntun yìí tí ó jẹ́ kí àjọṣepọ̀ tó gúnmọ́ kó wà láàrin wọn, pẹ̀lú bí ilẹ̀ Amẹ́ríkà ṣe mú àlékún bá àwọn owó orí ọjà tí wọ́n ń kó wọlé sílé ọ̀hún. Àmọ́ ṣá, ẹni tó jẹ́ igbákejì olóòtú ìjọba lórílẹ̀‐èdè Australia, Richard Marles, ó jẹ́ ó di mímọ̀ fún àwọn oníròyìn lónìí wípé òun ti ṣetán láti bójú wo ilé àti ọ̀nà mìíràn èyí tí orílẹ̀‐èdè Australia yóò fi gbé ọrọ̀ ajé rẹ̀ dìde dípò bí ọrọ̀ ajé orílẹ̀‐èdè ọ̀hún ṣe rọ̀gbọ̀kú ní orílẹ̀‐èdè China tẹ́lẹ̀. Ẹ̀wẹ̀, lẹ́ka eré ìdárayá, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zamalek lórílẹ̀‐èdè Egypt ó ní wọ́n ti ń pè fún ìfipòsílẹ̀ olùkọ́ni wọn Jose Peseiro lẹ́yìn tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún tí wọ́n já kúrò nínú ìdíje CAF Confederation Cup fún ti sáà yìí. Ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè South Africa tí wọ́n pè ní Stellenbosch lórí ọwọ́ kílà ń kó wọn kúò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá lórílẹ̀-èdè Egypt. Bó tiẹ̀ jẹ́ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zamalek eléyìí tó gba ife ẹ̀yẹ ìdíje ọ̀hún ní sáà tó kọjá ti ṣe dáadáa ní ìgbésẹ̀ àkọ́kọ́ nígbà tí wọ́n lọ rèé ka ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún mọ́lé ní ìlú Cape Town lọ́sẹ̀ tó kọjá pẹ̀lú bí wọ́n ti ta àmì ayò olódòdó. Àmọ́ láyà àná níṣẹ́ ni ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún gbé ewúro sójú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Zamalek pẹ̀lú bí agbábọ́ọ̀lù agbọ́ wájú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Stellenbosch bó ti mi àwọn ní àkókò tó kù ìṣẹ́jú 11 kí ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún kó tẹnubodò pátápátá. Bẹ́ẹ̀ bá ní àríwísí tàbí ròyìn yàjóyàjó tàbí ohun kan tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ lè kàn sí wa lójú òpó ayélujára àti àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, bẹ̀rẹ̀ láti ìkànnì ojú àwòlà òfin gbọbẹ̀ Facebook, ojú òpó aláwòrán ìbánidọ́rẹ̀ẹ́ Instagram, tó fi mọ́ ojú òpó alóhùn láwòrán YouTube àti ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok. Àpèjúwe tẹ́fìmọ́ darapọ̀ mọ́ wa ń bẹ̀ ní @DominionBroadcast. Bákan náà lẹ́tún lè tẹ @DominionCast láti máa wò wá máa gbọ́ wa jákèjádò gbogbo àgbáyé. Ìròyìn wa fún ti ọ̀sán tòní kò ní jù báyìí lọ o. Ẹ ṣeun ṣeun tí ẹ ń tẹ́tí gbọ́ wa níléeṣẹ́ móhùnmáwòrán Dominion Television eléyìí tí a kalẹ̀ sí agbègbè Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Abọ́ládé Sodiq Abíọ́lá òun lórúkọ tèmi. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa lẹ́ẹ̀kan sí i. Ó dàbọ̀ o.
Welcome to Dominion Broadcast House, your channel of choice, with the best stories and the best songs, where inspiration meets entertainment.
From powerful stories to thought-provoking conversations, we bring you content that informs, entertains, and transforms.
Catch top-notch entertainment, including movies, talk shows, and insightful programs curated just for you.
Looking for cutting-edge documentaries, exclusive interviews, and lifestyle shows that matter? We have got it all.
Stay ahead with the latest trends, inspiring success stories, and must-watch TV moments only on Dominion Television.
Join a community that celebrates excellence, innovation, And African storytelling at its finest.
Don't miss out. Subscribe to our YouTube channel. Follow us on all our social media platforms and watch Dominion Television today.